Just look at you. Is this normal life? Jumping from one party to the other.
Bàbá kejì, bàbá kejì, ẹni sùúrù, ayé òní dá, ẹni sùúrù náà. Ẹ ṣé mo kóbìnrin ni tẹ bá lọ nọ́ọ̀sì tó bá lọ fèètì ńkọ́?
Ara ń tà ń sọ nìyẹn. Inú mi ti ẹ̀dùn pé ẹ̀yin náà bá wọn báyìí. Àtàárọ̀ ni mo ti ń gbọ́ ariwo wọn lókè. Mo kàn lẹ̀kùn kàn lẹ̀kùn, wọn ò ṣílẹ̀kùn. Ẹ wo, ó ti fẹ́ lù pa. Inú mi dùn pé ẹ̀yin náà bá wọn bẹ̀.
Lẹ́ni Sunday tó yẹ kẹ́ wà ní church yẹn àtìyàwó yín, tẹ́ wàá nà wọ́n, ṣé mo kóbìnrin ni tẹ́ bá lọ nà tó bá lọ kún kọ́, ṣé nǹkan máa pa yín padà ni?
Wọ́n wá pátá ni, wọ́n wá pátá ni.
Ẹjọ́ wá yóò wọ́n wà ní.
Ẹjọ́, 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 ẹni tó bá wọ̀ pé òun mẹjọ dá sí kó mọ̀ dá sí o. Èwo ni gbọ̀rọ̀ mi dẹni? Kí ló kàn yín pẹ̀lú ọ̀rọ̀ tèmi? Ṣé èyí ó jẹ́ ìyàwó yín ni?
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ fúnra yín brain, ṣé mi ẹ bá sọ bẹ́ẹ̀? Ẹ wojú ni, ẹ wá rude boy lèmi o, tẹ́ bá lọ ṣe bí wèrè máa bá yín wí o, orí yìí ni. Ah, kí ni ìtumọ̀ yẹn náà?
Ẹ farabalẹ̀, ara tá à ń sọ fún yín nù. Ṣé ìgbà tí ẹ̀yin méjèèjì ń jà, Ká dẹ̀ má dà sí i, ó dìgbà tẹ́ bá para yín nílé.
Ẹ má dá lóhùn. Kò ní dá yín lóhùn, kò ní dá yín lóhùn. Olórí burúkú má ṣàǹfààní. Nǹkan kékeré là ń fà lókè tó lórí burúkú ẹ̀ fi lé mi dànù. Ẹjọ́ ẹ̀kọ́, ẹjọ́ ẹ̀kọ́ tí bá ṣe condition èmi á fẹ́ wọ rádaràda olóṣì má ṣàǹfààní.
Ẹ̀gbọ́n tí ń gbọ̀n kó má lọ ṣubú, má para yín torí obìnrin.
Ó sì dànù kó kù sí lọ.
Ìyá kejì, ìyá kejì,
Halima! Halima!
A ti ń bọ̀.
Ah!
Wàhálà ọmọ ẹ̀kọ́ ni mo ṣe.
Bọ̀ bọ̀. Yeah, how are you? Ready for school? Wo, mo ní lọ bẹ́ẹ̀ gbé lọ́sàn-án.
Ah, mi lọ sí salon.
What time kò lọ gbé ọmọ ẹ ní school lọ́sàn-án? Mo lọ salon, mo lọ ṣerun. Mi ò ní lọ gbé o. Okay, I'm not coming for you in the afternoon. Mommy will come, okay? All right, darling.
Yeah, say bye bye to mommy.
Bye bye. Bye, darling.
Bye.
Take care.
Bye.
Bye.
Wo ọmọ á pẹ́ ní school. Òun ló máa pẹ́ yìí sọ̀rọ̀.
Ẹ pẹ̀lẹ́ rasa, ṣó gbẹ lọ? A dúpẹ́ o, à ń jẹun. Ẹ̀yà, all right. Ẹ jẹ́ kí n bá yín sọ̀rọ̀ later. Ẹ ṣé, all right. Yeah, pẹ̀lẹ́ Àdùkẹ́.
Èmi nìyẹn. Ẹ ṣe, ẹ kújọ́ mẹ́ta. Báwo ni iṣẹ́?
Yeah.
Ẹ ní sọ pé mo wá rí yín àti pé wàhálà mi pọ̀.
Ẹ ṣé ò sí?
Mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín. Mo fẹ́ béèrè pé kí ló dé tó jẹ́ pé àwọn ọkùnrin kí wọ́n tó fẹ́ obìnrin, ìwà wọn máa ń dà, ṣùgbọ́n tí wọ́n bá ti fẹ́ obìnrin wọlé, wọ́n á kàn change ìwà wọn ni.
Àdùkẹ́, sórí ìdílé méjì ló jọ papọ̀ láti di ẹyọ kan. Ìdílé méjèèjì pẹ̀lú ìwà ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So it takes understanding for the two families láti gbé pọ̀ àti sùúrù. Tí obìnrin ò bá dẹ̀ ní sùúrù ilé ọkọ, á ní wàhálà gan. Nígbà tó bá ti di pé ẹ̀ ń jà lẹ́nìí, ẹ̀ ń jà lọ́la, àwọn aládùúgbò ń dá sí i, oríṣiríṣi ìwọ̀sí ló máa fi lọ̀ ẹ́. Èyí tó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, ìwọ ni màá bẹ́ẹ̀ kó ní sùúrù. Ọkọ ẹ̀gbọ́n ti wá sí ìbàyí tẹ́lẹ̀, ó ti bá mi sọ ọgbọ́n kan, bọ̀ ìwọ ṣáà ní sùúrù.
Ẹ kàn ní kí n ní sùúrù ni, kí n ní sùúrù, kí n ní sùúrù. Ìgbà tóbìnrin ò kì í ṣẹrú, a kì í ṣe slave now. Ẹ ṣé orí tèmi náà pé ni, àbí ẹ feel pé gbogbo wa náà, we are all human being? Ẹ kéèyàn kàn máa ṣe bí ẹni. Anyway, mo ti gbọ́, but ẹ ní láti tún bá sọ̀rọ̀. Mo gbọ́ nǹkan tẹ́ sọ fún mi ò, but ẹ ní láti bá sọ̀rọ̀ dáadáa. A kì í ṣẹrú now. Ẹ tó dẹ̀ jẹ́ pé téèyàn bá ti fẹ́ wọn tán báyìí, wọ́n á kàn bẹ̀rẹ̀ sí ní change ìwà síyàn ni. They will not show care, they will not show love again.
Sórí sùúrù náà ni wàá ní. Nípasẹ̀ sùúrù yẹn ni wàá ti gba àwọn ìwà kan lọ́wọ́ ọkọ ẹ̀. And tó bá dẹ̀ ṣe ní sùúrù yẹn, wọ́n náà wàá gbádùn ọkọ ẹ̀ at the end of the day. Wọ́n máa ń pòwe kan, wọ́n ní onísùúrù ló ń jọba Haúsá. Bẹ́ẹ̀ ni, so tó bá ti ní sùúrù, òun lọ bá wọn gbogbo. Ó ti yẹ bẹ́ẹ̀.
Ok, mo ti gbọ́ iṣẹ́.
Jẹ́ kí n sẹ́.
Doctor, tí mo ti rò bóyá result test tí mo wá ṣe the last time pé èsì ayọ̀ pé mo ti lóyún oṣù kan àbọ̀sẹ̀ 2 lẹ máa fún mi. Ẹnu pa yìí ń kọ oògùn fúnra wa yìí náà láàyè wá, ẹ tún ti kọ oògùn mi sìn. Kí n tún lọ rẹ eléyìí náà àbí kí n tún máa lò?
Bẹ́ẹ̀ni.
Ó dáa, mo ti gbọ́. Oṣù mélòó ni màá tún fi lò eléyìí sìn?
Ah ah, irọ́ irọ́, just 2 weeks lélẹ̀, 2 weeks péré lẹ fi máa lò. Ṣẹ́rí, ìmọ̀ àti ìgbàgbọ́ tí ẹ̀yin ló máa ṣiṣẹ́ pọ̀ lá jẹ́ kí àdúrà wa jọ gbà. Tẹ́ bá ti lè lo oògùn bí mo ṣe ní kí ẹ ṣe, mo lérò pé ẹ máa finú ṣoyún, ẹ dẹ̀ máa fi ọyìn gbọ́mọ pọ̀n. Hospital náà dẹ̀ máa bímọ sí lágbára Ọlọ́run. Ẹ̀yin ṣáà ṣe bí mo ṣe ní kí ẹ ṣe.
Àmín o, àmín lágbára Ọlọ́run. Ẹnu ọ̀sẹ̀ 2 ni màá fi lò.
Bẹ́ẹ̀ni.
Ó dáa, mo ti gbọ́. Ẹ ṣé.
No problem. Ẹ bá mi kí àwọn ọmọ.
Wọ́n á pọ̀, ẹ ṣé sir.
Sallu ala nabi karim. Ẹ jẹ́ gbọ́dọ̀ tóbi. Ẹ tún jẹ́ gbọ́dọ̀ tóbi. Ọmọ ẹ jẹ́ gbọ́dọ̀ tóbi ká lè ládé. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọ̀fẹ́ lòmíì ṣe wá. Adájọ́ ọjọ́ pé agbádágbà ìgbà kò àbí tọkọ-tìyàwó lójókòó yìí tínú gbogbo wa ń dùn tá à ń yọ̀, ayẹwo ní dìbànújẹ́. Èmi kàn wá fẹ́ bi wá ní ìbéèrè ẹyọ kan péré, mo sì fẹ́ kí gbogbo wa dá mi lóhùn. Mo ní sẹ́nu ẹ̀yin dùn sí o ẹ́. Inú wa dùn sí o ẹ́. Inú wa dùn sí o ẹ́. Inú wa dùn sí o. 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 Inú wa dùn sí o.
Ẹ̀yin èèyàn mi, ṣé mo ní kó ojú ènìyàn ojú ẹ̀yìn ọmọ wa ni? Ẹni tínú ẹ̀ bá dùn sí, mo sì pé kíyàwó wa kó bí ìbejì lákọ̀ọ́kọ́, kó bí ìbejì lẹ́ẹ̀kejì, kó bí ìbejì lẹ́ẹ̀kẹta, kó bí ìbejì lẹ́ẹ̀kẹrin, kó bí ìbejì lẹ́ẹ̀karùn, kó bí ìbejì lẹ́ẹ̀kẹfà, kó bí ìbejì lẹ́ẹ̀keje. Ẹ̀yin ẹbí mi, ṣe fẹ́ bẹ́ẹ̀? Ẹ bá mi dìde, ẹ bá mi jó, ẹ bá mi yọ̀. Ẹ bá mi máa kọrin wípé ó yẹ ní ẹ dìde, ẹ dìde. Ẹ máa sọ pé Olúwa ọlọ́lá ṣe wá lẹ́ni ayé fẹ́. Olúwa ọlọ́lá ṣe wá lẹ́ni ayé fẹ́. Ẹni táyé bá fẹ́ kì í máa ní àrùn kankan. Ẹni tá ò bá fẹ́ ìyá ẹ̀ ò lè bá wọn. Àìdára ni ó fi gbà tó bá dàgbà sókè. Olúwa ọlọ́lá ṣe wá lẹ́ni ayé fẹ́. Olúwa ọlọ́lá ṣe wá lẹ́ni ayé fẹ́. Ẹni táyé bá fẹ́ kì í máa ní àrùn kankan. Ẹni tá ò bá fẹ́ ìyá ẹ̀ ò lè bá wọn. Àìdára ni ó fi gbà tó bá dàgbà sókè.
Láwọn ọ̀tá wa mọ́lẹ̀ ká lè má gbàgbà. Ẹ ṣeun, mo wá rí pé inú yín dùn lóòótọ́. Mo rí pé ayọ̀ yín kún, ayọ̀ yín ò ní ní korò, kò ní dìbàjẹ́. Ẹ jẹ́ àwọn tọ́jú Ọlọ́run tẹ́ bá ti máa ń wo tọkọ-tìyàwó níbi tán jókòó sí wọn, ẹ wá wọn bá rántí àyàn mi tó ló nínú tó ń lù, ẹ̀jẹ̀ ló ń lò ó. Ẹ mọ̀ bá ń fún lówó Kẹ́mi tí ń sáré Kẹ́mi rán ní jẹ́ bẹ́ẹ̀. Ẹ dákun, ibùdó bàbá àbèjì nu àyàn àyàgá ló gbé ọ, ẹ mọ̀ bá ń fún un. Tọkọ-tìyàwó nìsín wọn fẹ́ fúnra wọn ní nǹkan jẹ, wọ́n fẹ́ fúnra wọn ní nǹkan mu bí ìtògbè èkúté kọ́ o. Ọmọ tó pretty, ọmọ tó sweet, tó bá ti wá ń fúnra wọn ní nǹkan mu, ẹni tí ò bá ti rẹ́ni dì mọ́, ó lè wá dì mémi o, àyè ń bẹ. Ọ̀yá, ọ̀yá, ọ̀yá. Ah, ìyàwó tó pretty. Ìyàwó tó lẹ́sìn. Ẹ tún máa padà wá fún ọ lẹ́ẹ̀kan.
Ọkọ ìyàwó.
Ẹ ní tẹ́lẹ̀ wara yín láéláé. Ẹ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwọn lámọ̀dá ní dáhùn. Ọpẹ́ wa tó ti ní kó tó ti gbẹ̀kú ní dènà. Àwọn fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nísìn. A fẹ́ yin Ọlọ́run lógo. A fẹ́ fijó wa. A fẹ́ fowó wa. A fẹ́ fara wa. A fẹ́ yin bàbá lógo. Àbí òye bẹ́ẹ̀?
Ó yẹ bẹ́ẹ̀.
Mo ní àwa kan sára sọlọ́run ọba.
Àwa kan sára.
Pọ̀ ní campus náà. Ó yẹ ọmọ pé pọ̀ ní campus, but mo nífẹ̀ẹ́ gan. Now let me explain. I'm not joking. I'm not joking. I'm serious what I'm saying. Now ní campus, tó bá sọ̀rọ̀ àwọn big boys, mo gbé tí wọ́n máa fi ka five, mo wà nù wọn. So màá lè take care Tolú. Anything tó bá fẹ́, màá lè ṣe fún. Tí bá lọ to the left, to the right, front and back, anywhere tí bá lọ, wọ́n lè máa rí mi àti Tolú papọ̀. I want her. I want to be so proud of her. Please, you want me to
No.
Just talk to your friend.
Wálé. Èmi ò ní fẹ́ kó waste time ara ẹ̀ o. Tolú ò dí ìgẹ̀ rárá rárá àti rárá. Tá a bá dẹ̀ ju abẹ̀bẹ̀ sí òkè nígbà ìgbà, ibi pẹlẹbẹ ló máa fi lélẹ̀.
Ah, no. Ah, no, mo disagree. Nífẹ̀ẹ́ mi, mo disagree pẹ̀lú ẹ̀. Ah, mo disagree. Look, tó bá mú abẹ̀bẹ̀. Are you getting my point? Tá a bá fẹ́ control ẹ̀, tá a fẹ́ fọwọ́ fi sílẹ̀ báyìí, a máa ṣe náà. Ṣé ó lè bá mi bọ́rọ̀ ẹ̀ sọ̀rọ̀ náà? Kó lè understand mo ṣe nífẹ̀ẹ́ tó. Please, please, kan tí mo fẹ́ ní ẹ jọ̀ọ́.
Ó dà pé wò lóòótọ́ ọ̀rọ̀ gbọ́. See, and I've got better things to do. Do you understand?
I know.
Please, I'm out of here.
Nífẹ̀ẹ́ mi, mo waste time. Please, just listen to me. Nífẹ̀ẹ́ mi, I'm not joking. Oh. I know what to do.
Máa wí o, torí tí ìránṣẹ́ rẹ ń gbọ́.
Ó ṣe, Tolú. Ṣé o mọ̀ pé bó ṣe wù kí aṣọ kó rẹwà tó, èjìká ló máa ń jẹ́ káyé mọ̀?
Then ìtumọ̀?
Nǹkan tí mò ń try láti sọ fún ẹ ni wípé without you, my life is incomplete.
Bíi ti báwo? Ṣé bẹ́ẹ̀ mi àti ẹ ọ̀rẹ́ ni wá, a dẹ̀ jọ máa ń ríra dáadáa. Even gan tó bá wà on vacation gan, wàá pè mí, èmi náà á pè ẹ́. Then a máa ń ping ara wa. Then what else?
Baby, it's not like that.
And like how?
Mo fẹ́ kí èmi àti ẹ fẹ́ ká máa fẹ́ra.
Dúró, tí mo bá gbé dáadáa.
Nǹkan tó ń try láti sọ fún mi sí ni pé o fẹ́ kémi àti ẹ kájọ máa fẹ́ra wa. Then I'll think about it.
Tolú.
Ah, nífẹ̀ẹ́ mi, ṣó ti ṣetán? Mo ti ṣetán, jẹ́ máa lọ.
Nífẹ̀ẹ́ mi, báwo?
Báwo? Yeah, I'll see you later.
Come back here! Bobby! Àwọn ló bẹ̀rẹ̀. Àwọn ló bẹ̀rẹ̀. What's up? Tí bá tún rẹ̀ bí, etí mi lò. Get out! Get out! Tí bá tún rí ẹ.
Kí ló ṣẹlẹ̀?
Bíbí ni wọ́n ti gbé lọ báyìí náà. Wọ́n lè gbà wọ́n gẹ̀ẹ́sẹ̀ ní wọ́n fi wọlé mi àti tọ́lá àwọn sítáǹsì. Wọ́n lè ní kí wọ́n náà wọ́n mọ́tò. Wọ́n ní kébì fáìtì mi kí n máa lọ. Ibi tí wọ́n sún báyìí nífẹ̀ẹ́ mi kí n fẹ́ ṣe báyìí mi. Mi ìmọ̀ mi tó gbé lọ, ó kò drive off náà ni.
Hello, Popsi. Ah! Popsi, ẹ jọ̀ọ́, wá rescue wa kó mi bá ẹ jọ̀ọ́. Ẹ wo mi kàn tí ẹ lè ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀. Àwọn guys tó pọ̀ kidnap ọ̀rẹ́ wa kó mi bá ẹ jọ̀ọ́. Please don't let them to kill us, please oh. Daddy, please. Okay, Daddy. Okay, sir. Mo náà wọ̀ bọ̀, mo náà wọ̀ bọ̀. Ah! Àbí ká kó báyìí o.
Madam Ilélabọ́lá. Ah. Lóòótọ́ èèyàn ò ṣe é fọkàn tẹ̀ àfọlọ́hún.
Dìde, ó ti pọ̀ jù. A ní òdìdé jókòó. Ah, èwo ni ìdọ̀bálẹ̀ rẹpẹtẹ tó yun?
Ẹ ṣeun gan. Ẹ mọ́mì, ẹ mo dúpẹ́ gan lọ́wọ́ yín fún gbogbo orí ìfẹ́ tí ẹ fi hàn mí. Ìdùnnú ńlá ni fún ọkùnrin tó bá ní ìyá ìyàwó tó nífẹ̀ẹ́ ìdènú, nítorí orú ìgbéyàwó bẹ́ẹ̀ yẹn ó máa dùn sí dọjọ́ alẹ́ ni. Ṣùgbọ́n ẹni tó bá ti yẹ pé òkúròrò ló ní ní ìyá ìyàwó, ìgbéyàwó yẹn ò lè tọ́jọ́. Ẹ jọ̀ọ́, ẹ má bínú o, tó tó ṣe bí òwe báwọn Yorùbá ṣe sọ ni wọ́n ní aya burúkú ṣe é fẹ́, àmọ́ àna burúkú kò ṣe é ní. Mo dúpẹ́ pé mo ní yín gẹ́gẹ́ bí ìyá tó ní ìfẹ́ mi dénú. Ó dẹ̀ dá mi lójú pé ìgbéyàwó èmi àtọmọ yín ó di dandan, ó gbúdọ̀ kalẹ̀ ni. Ẹ worú ọ̀rọ̀ ìṣítí tẹ́ bá wa sọ lọ́jọ́ kejì introduction wa. Kò sẹ́ni tó máa gbọ́ orú ọ̀rọ̀ ìṣítí báyìí tó bá mú lò, ó di dandan ìgbéyàwó ẹ̀ gbúdọ̀ tọ́jọ́. Tó kọ tí ọ̀gbọ́n ẹ tó lóun ò gbórú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ pé kò wọ́n ò kọ́ bí ara sí o, ìgbéyàwó ẹ ò lè tọ́jọ́. Ẹ mo wá dúpẹ́ pé ẹ mú mi gẹ́gẹ́ bí àna. Ẹ ọkọ ọmọ mi, ẹ mú mi gẹ́gẹ́ bí ọmọ ni. Ẹ dẹ̀ máa pẹ́ fún wa, ẹ máa pẹ́ fún wa.
Ó ti tó, jókòó, jókòó, jókòó. Inú mi dùn pé wọ́n náà mọ̀ pé mo mú ọ bí ọmọ ni. Ọlọ́run á sì bá mi dúró tì yín, àjọgbé yín ó láyọ̀. Ah, ah. Ọmọ ló jẹ́ fún mi o ìṣànà jẹ́ ń fún ọ láfiwé kan. Àwọn obìnrin kan wà tí wọ́n bá bí obìnrin méjì tàbí mẹ́ta tí wọn ò lọ́kùnrin kankan, ìrònú lè bẹ́ẹ̀ lómìn, yóò máa ronú fún wọn pé ah, ọmọbìnrin yìí, àwọn ọmọ lọ́kùnrin. Wọn á ti gbàgbé pé àwọn méjèèjì yìí tí Ọlọ́run bá wò wọ́n tó dá wọn sí, wọn ò rèlé ọkọ. Tí ọkọ bá sì ti jẹ́ ọkọ tó dáa fún ọmọbìnrin, ah ah, ọmọ di mẹ́rin, obìnrin méjì, àwọn méjèèjì lọ́kọ. Kọ́kọ́ bá ti jó lórí ire ọkùnrin tí èsè oníjàngbọ̀n, olú ẹ̀ ti bọ́kùnrin, ó ti bóbìnrin. Torí náà nǹkan ó ti kú òṣàna lọ́dọ̀ tèmi o, ọmọ mi lọ jẹ́, àtọmọ mi tí mo bí àti ọkọ tí wọ́n jẹ́, ọmọ mi lẹ́yìn méjèèjì. Ọlọ́run ó dúró tì yín, Ọlọ́run ó bá yín gbé. Ṣùgbọ́n mo fẹ́ sọ kinní kan fún ọ o. Ẹ̀yin ojú mi lọmọ mi o, ẹ̀yin ojú mi lọmọ mi. Obìnrin ò lè ṣaláìṣẹ̀. Tó bá ṣẹ̀ ọ́, pè mí kó o sọ fún mi, wọ́n bá wí ni, wọ́n bá wí ni. N ò ní fẹjọ́ ṣègbè pé ẹ kọ́ ya máa kó bọ̀. Ọlọ́run níjọ́ ọmọ tèmi ó dálé mo sú o. Torí náà ńkọ́, mo fọlọ́run bẹ̀ ọ́, tó bá ti ṣe ọ́, pè mí, sọ fún mi, èmi ó sì bọ̀ ọ bá wí.
Àti ẹ̀mí jà.
Ọlọ́run wà ní jẹ́ rí jà ilé ọkọ mi.
Ẹ ṣe gan mọ́ mi.
Ẹ kí ni kí n ṣe fún ọ? Mo lọ bẹ̀ lé, mo ṣẹ̀ṣẹ̀ ṣe bẹ̀ ni.
Ìyàwó mi àti sóúnjẹ sílẹ̀.
Ọ sọ fún ìyàwó rẹ pé o ti jẹun lọ́dọ̀ mọ̀mọ́ yín ni. Jẹ́ ń lọ ro àmàlà fẹ́lẹ́fẹ́lẹ́ fún ọ, ewédú ń bẹ ilé ọkọ mi.
Ẹ má jẹ́ pẹ́ mi iṣẹ́.
Adékọ́lé ẹ̀ wá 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 wá. Ìjàmbá o, ojú ìdí aṣọ tuntun báyìí ọdún sí.
Gbogbo ìmọ̀ràn náà ni bàbá, ẹ jẹ́ kí n máa tètè.
Ẹ wá.
Kí ni?
Gbà á, wọ́n gbà á. Congratulations, a kú oríire.
Oríire kí ni?
Orí lóde. Mọ̀ ń bọ̀. Òun nu kí lè wọ̀ yìí?
Brown envelope.
Ọ̀dà èyí yóò wò tó rí o pé oríire nu. Irú oríire yìí tẹ gbà níjọ́ tí ń irú ẹ̀ tún ti tẹ̀lẹ̀.
Ẹ bá mu.
Ẹnu fìfo edun yàmùyàmù. Èmi náà gbowó pé mo jíṣẹ́.
Bàbá, ẹ fi ẹ lẹ̀, kò sí nǹkan kan lára mi púpọ̀ lẹ́nìí. Ó dà, tí bá ti ń bọ̀ máa fún yín nìkan.
Ń ọ̀gbẹ́ kò báwìn wá, kò báwìn wá.
Ẹ wò ó, mo ṣe wà yìí, mi ì gbúdọ̀ parọ́. 1,000 kan péré.
1,000.
1,000 yìí nìkan ni mo mú wá.
Ẹ ó ti wá da báwọn.
Ah, bàbá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, máa fún yín.
Ẹ wàá gbà á ní ẹ gbà.
Ah, kò dá o.
Oríire náà ní dìbànújẹ́.
Àmín.
Ẹ yẹ̀ wò. Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò. Mo láwọn ọ̀rọ̀ kan tí mo fẹ́ bá yín sọ.
Kí ni?
Ǹtí fẹ́ kẹ́nìkan kan gbọ́. Ẹ ká lọ. Ẹ wá.
Kí ni?
Ẹ wá. À wá, ìfẹ́ káwọn èèyàn gbọ́rọ̀. Ó ní ìdí pàtàkì. Ìfẹ́ káwọn èèyàn gbọ́ ohun tá a fẹ́ jọ ni.
Bàbá, kí ló ń ṣẹlẹ̀?
Bàbá.
Ẹ ṣí géètì jọ.
Kẹ́ni Adékọ́lé.
Ẹ.
Ẹ̀ ń kàwé ọwọ́ rẹ̀ ń wò.
Kí ni bàbá?
Káwò.
Ẹ lẹ́tà mi, lẹ́tà promotion. Ẹ má ṣí gate, má jọ yín lójú. Kọ́ sọ pé mo pẹ́ lásán báyìí. Bàbá, sẹ́kẹ̀tà ni.
Èwo ní jẹ́bẹ̀?
Ìwé ìdánidúró.
Ọ̀dà báwọn bó ṣe jẹ́nu.
Ah, bàbá, ẹ jọ̀ọ́, ó dà, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣí géètì yẹn náà, ẹ jọ̀ọ́. Bàbá.
Má má já géètì mọ́ mi lórí.
Ẹ ṣe mo pé mo fún yín 1,000 lẹ́ẹ̀kan, máa bá yín fi sí i, máa bá yín fi sí. Ẹ jọ̀ọ́, ẹ wọ́wọ́ mi, ẹ wọ́wọ́ mi, ẹ wọ́wọ́ mi bí báyìí.
Ọ̀dà tó wá látòkè nípa ọ̀gbọ́dọ̀ wọnú ọ́fíìsì yìí mọ́, àbí tó bá fẹ́ dá mi padà sí pàpọ̀, èmi ò sì ní padà.
Ẹ jọ̀ọ́ bàbá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Mo ti jẹ́nu.
Ó dẹ̀ bá mi mú 1,000 yẹn jọ̀ọ́. Ẹ bá mú 1,000, ẹ wò, ẹ wọ́wọ́ mi bí báyìí, bá mú.
Ọ̀lẹ̀lẹ̀ tó wọnú ẹ̀kọ́ kò tó jáde mọ́.
Ẹ wọ́wọ́ mi bàbá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Olúwa ò ṣe, Ọlọ́run ọba tí kì í dójú tì ní, ò ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ o. Ah ah, ó ga o. Wọ́n ní téèyàn bá ṣàṣọ̀rọ̀ ìtùnú ṣèyàn sì máa rẹ́rìn-ín gbẹ̀yìn. Ṣé pé mi yìí, èmi yìí náà mo yìí lè finú mi yìí, mo yìí lè fi lóyún. Mo dẹ̀ mọ̀ pé lágbára ìwọ Ọlọ́run máa fi ẹ̀yìn mi yìí, mo máa fi gbé ọmọ pọ̀n. Ah! Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ ẹ. O ṣé o, ọba tí kì í dójú àdúrà tì mí. O ṣé o, mo dúpẹ́. Hey, sórí ìwọ ọmọ yìí, màá kẹ́ ẹ pa, màá kẹ́ ẹ bàjẹ́, màá kẹ́ ẹ ṣìdín tó yẹ pé wọ́n á mọ̀ pé mo bímọ. Ẹ́ tí màá ti bímọ, màá wá gbé baby mi báyìí, màá gbé baby mi báyìí. Èèyàn kọ́kọ́ tẹ̀lé bá mi fọwọ́ kan mi lè yá ẹ́, my own baby. Come and serve my baby. Ah!
Kí ló mí pẹ̀lú pé kò sí nǹkan pẹ̀lú bí mo ṣe bá ẹ? Ǹjẹ́ mo máa ṣe bẹ́ẹ̀ mọ́ náà? Please, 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 má ṣe bẹ́ẹ̀ mọ́. Ọlọ́run máa ṣe. Ẹ̀dá Ọlọ́run kò lè dọ́mọ dá. Ṣé bọ́lọ́run ló dá wa? Wọn òbí dẹ̀ bá wa náà, àwa náà máa bímọ. God. Ó kì í jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Ṣé bí àwọn èèyàn kan wà tẹ́ pé wọn ò rọ́mọ bí, síbẹ̀ náà wọn ò róúnjẹ jẹ. Àwọn yẹn ṣé àwọn òdònà méjì. Àwọn kan tó wà tẹ́ pé wọn ò róúnjẹ jẹ, síbẹ̀ inú ilé tí wọ́n ń gbé lé rẹ́ǹtì ni wọ́n tún kẹ́rù wọn dà síta. Ṣé bí wọ́n la kọ́lé wa, à ń rówó náà àwọn jẹjẹ, a ní mọ́tò ara wa, ọmọ ìlú kùtà àwọn Ọlọ́run máa ṣe. Dà, please, please. Ṣé wọn kò tí mi ò bá ti dùn, inú mi ò lè dùn. Sure, sure.
Ẹ pẹ̀lẹ́ sir. Ẹ ra mà. According to the test tá a ṣe fún yín, result test tá a ṣe fún yín, a rí pé medically ẹ̀yin méjì fit gan, ẹ̀ dẹ̀ ní wàhálà kankan rárá rárá. Chief, ẹ jọ̀ọ́, nǹkan kan mo fẹ́ kí ẹ ṣe fún mi. Ẹ máa bá madam sọ̀rọ̀, kẹ́ máa ṣe kẹ́sígẹ̀ wọn, kó má ronú. Torí ìrònú tẹ́ rí yẹn kò ní nǹkan gidi tó fẹ́ folówó ẹ̀ ṣe o.
Àwa gan mọ̀ bẹ́ẹ̀, a mọ̀ bẹ́ẹ̀. Ẹ bọ̀ dókítà, ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, èmi náà tó fẹ́ béèrè lọ́wọ́ yín medically. Ẹ sọ pé èmi wà okay, pé ìyàwó mi ò ní problem kankan. Kí wàá ló ń ṣe wá tá a fi bímọ?
Àsìkò Ọlọ́run lójú.
Ah ah, doctor, èwo ló ń jásìkò Ọlọ́run? Ìgbà wo gangan lásìkò Ọlọ́run yẹn fẹ́ dé? Ṣé ẹ̀yin ò gbọ́rọ̀ àwọn Yorùbá ni tó máa ń sọ wípé ìgbà ara lèèyàn ń búra? Ṣé ó dìgbà tí n bá 40 àbí tí n bá 39 kí n tó rọmọ bí nígbà tí n bá wọ menopause tí n bá lè bímọ mọ́? Ẹ doctor, ẹ wò ní last week, ó ní last week, lèmi àti sweetheart mi a ṣì lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi kan tó dá lọ bá ṣe kó mọ. Ọmọ kẹta.
Òótọ́ ni, òótọ́ ni.
The third child. Doctor, èmi ò tiẹ̀ tí ìbẹ̀yẹ kan dépòdépò ìkẹtẹ̀dẹ̀ ń sọ pásìkò Ọlọ́run. Kí ló dé tásìkò Ọlọ́run yẹn ò lè dé ń sìn? Kó dé báyìí, doctor, kó dé.
Ṣe rí nǹkan tí mo sọ fún yín sìn? Ẹ̀yin ni kẹ́ máa bá wọn sọ̀rọ̀. Kó má máa ro àròkàn. Ó yé yín.
Ẹ wo, my dear, that's okay. Iṣẹ́ àpọ̀n tí dókítà sọ ń sìn. Gẹ́gẹ́ bí dókítà ṣe sọ, àwọn náà kì í ṣe ọmọ kékeré. Ó mọ̀ pé tínú ò bá máa dùn, tọkàn ò máa balẹ̀, oyún ò lè dúró. You know, I used to tell you times to that number. Ilé ayé ò lọ báyẹn. Jẹ́ ká gbàgbé dókítà ṣe sọ yẹn. After all, kókó ọbẹ̀ ni pé nǹkan kan ò ṣe èmi àti ẹ̀. Tá bá ń tí ó bá di pé tá ti ń dobi, ìjọ kan lóbi máa yàn náà, my dear.
Ẹ pẹ̀lẹ́, madam. Yeah.
Ọlọ́run gba ọpẹ́ wa. Ayérayé gba ìyìn wa. Arúgbó ayé, Ọlọ́run fún wa láyè lórí wa. Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ wa, Olúwa dáríjì wá. Ayi, ìkòkò tí a dé mọ́lẹ̀ yìí lórúkọ Jésù Kristi. Ẹ̀yin ọ̀run, ó yẹ ṣí.
Àmín.
Ṣàánú fún Ọlọ́run. Gbọ́ aláṣẹ ọ̀run. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Aha, nígbà tí à ń gbàdúrà mú mi rí àṣìpáyà kan pé gbogbo nǹkan tẹ́ ń pòǹgbẹ fún lọ́jọ́ tó ti pẹ́, lórúkọ Jésù, àwọn ọ̀run á ṣe fún yín kíákíá. Ṣùgbọ́n ẹ má sinmi o, torí Sátánì ò sinmi, onígbàgbọ́ ò gbọ́dọ̀ sinmi. Onígbàgbọ́ tó bá ń sinmi, ó fi rẹ̀ ta káìtì fésù ni. Ẹ máa gbàdúrà dáadáa, kẹ́ ẹ sì máa gbàwẹ̀, pàápàá jùlọ ní ọjọ́ àánú, ìyẹn ọjọ́ Wednesday. Mo fẹ́ kẹ́ ẹ máa gbàwẹ̀ dáadáa ní ọjọ́ náà. Ẹ ó fi máa béèrè fún ohun tí ẹ ń béèrè, ẹ ó fi máa bẹ̀bẹ̀ fún ohun tí ẹ fẹ́. Lágbára Ọlọ́run, àwọn ọ̀run á ṣe fún yín. Dáúrà dáúrà.
Bámitalẹ́. Èso ni. Ẹ̀tọ́ rẹ ni.
Nígbà tẹ mọ̀ pé èso yìí ẹ̀tọ́ mi ni, kí ló dé tẹ ṣẹ̀ṣẹ̀ ń fún mi ń sìn láti yí ọdún yìí?
Kò yé ọ ni. Àsìkò ní gbogbo nǹkan.
Àsìkò ti tó báyìí ló jẹ́ kí n wá fún ọ. Ó sì dá mi lójú pé yóò bá ọ kalẹ̀.
Báwo ṣe? Ah, ẹ ti ṣí ṣọ́ọ̀bù. Kẹrù jáde.
Ẹ wo, ẹ mọ̀ rí o. Ọlọ́run ní kẹ́dẹ́ sáré. Mo ní ibi kan tí mo fẹ́ lọ, ó dẹ̀ wà important. Ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, ẹ máa mú ní láti bá mi dé sí ṣọ́ọ̀bù. Ẹ jọ̀ọ́, ṣé ẹ bínú?
Mi ò bínú.
Mi ò ní pẹ́ dé, ṣe gbọ́.
Má pẹ́.
Ẹ ṣé, ó dàbọ̀, ẹ ta.
Kò síná gan náà bí báyìí. Ìgbà tí èdè kan tuntun mi. Ẹ yes, ẹ pẹ̀lẹ́.
Ẹ jọ̀ọ́ sà, ṣé mo bá mummy?
Ah no, wọ́n jáde nsìn. Ṣé kò sí o?
Ẹ jọ̀ọ́ sà, mo need help kan ní lọ́dọ̀ mummy. Mummy máa help mi, wọ́n máa assist mi. So wọ́n dẹ̀ pè mí níbì kan pé kí n wá bá wọn ṣe wiring lé, nítorí electrician ni mí. So mo wá need ₦150 láti wọ mọ́tò lọ síbẹ̀. So tẹ́ bá fún mi, èmi á lè, mummy á lè fún yín tí wọ́n bá dé, torí wọ́n máa help mi dáadáa.
₦150. Ah, kò sí owó ńlẹ̀, wọn ò dẹ̀ gbé ké owó lẹ̀, ṣẹ gbọ́.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo need ẹ̀ gan, ẹ jọ̀ọ́.
Mi níṣẹ́ tí má ní màá fún yín 15 ọ̀.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè dúró dè wọ́n?
Tẹ́ bá fẹ́, ẹ lè dúró dè wọ́n, but ní èmi o, mi ò ní kankan lọ́wọ́ mi. Ẹ lè dúró, ẹ lè dúró. Ẹ káàsán, àǹtí.
Mummy ńkọ́?
Ah, mummy ò sí lè, wọ́n ti jáde. Ṣé kò sí?
Ẹ jọ̀ọ́, mo wá rọjà lọ́wọ́ wọn lẹ́ẹ̀kan. Wọ́n dẹ̀ jẹ́ mi ní change ₦50. Change yẹn dẹ̀ ni mo fẹ́ fi wọkọ̀ lọ́lé.
₦50 lẹ wá gbà. Wọn ò sí ilé, wọn ò dẹ̀ fi ike owó sílẹ̀. Ṣé máa dúró dè wọ́n?
Màá jókòó.
Ẹ kú dúró o.
Yes, sir.
Àǹtí.
Ẹ ṣé sir.
Ẹ náà kú jókòó.
Kí ló ṣe é?
Ṣọlá, báwo ni?
Mo wà okay o, ìwọ ńkọ́?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ó kàn wá ṣe fàájì ń bí ìrìnàjò mo fi rí ẹ lọ́ọ̀kan, ṣé kò sí?
Ẹ kò sí. Èmi kàn ní kí n kọ́ jókòó bíbá kí n mú bọ́ọ̀tù kan náà ni.
Ó wà okay. Ah, Adékúnlé, ṣé ò gbàgbé ọ̀rọ̀ tá a sọ last?
Ẹ ọ̀rọ̀ bá yà gbàgbé ẹ̀, kò ní ìdùnmọ̀. Èmi ti marry, ó tiẹ̀ ti bímọ gan sef.
Yeah,
Yeah. Àgbàgbé.
Well, no problem. Èmi ò sì marry, mo dẹ̀ sì bímọ. So mo kàn wá sílé, nǹkan wá ṣe fàájì ni. Ó, èmi fẹ́ máa lọ, but jẹ́ n fún ẹ ní káàdì mi tó bá fẹ́ rí mi. So this is my card. So jẹ́ n fún ẹ transport, so transport tó bá ń bọ̀. So wàá lè fi wọ́n gbé cab tó bá ń bọ̀. So èmi tí fẹ́ máa lọ nìyẹn. So kò pè mí ṣá. Ó dà o.
Bàbá olóore, ìyìn ògo yẹ ọ́, Ọlọ́run ọba, Hosanna yẹ ọ́, ó ṣé o bàbá. Ìyá choir.
Ó tiẹ̀ bẹ̀ lọ́wọ́ mi pé kí ni ìdí orin mi.
Ẹ kò yé mi, èmi rò pa àkànyìn Ọlọ́run lógo ni.
Gẹ́gẹ́ bó ṣe mọ̀ wípé ìdílé olówó ni mo ti wá, ìdílé ọlọ́lá ni mo ti wá. Àmọ́ ìgbà tí mo ti mọ̀ ẹ́, mo rí changes tó dáa nínú ayé mi. And you know what? Ṣé oyún inú mi yìí, ọkùnrin mẹ́ta làǹtìlanti màá fi bí.
Ọkùnrin mẹ́ta làǹtìlanti. Ó dá dúró náà, jẹ́ ká ṣe báyìí. Sórí oyún èyí báyìí gangan, kó kọ́kọ́ fi bí obìnrin, máa fún ẹ lóbìnrin yẹn. The second one, wàá fi bí mẹ́ta ọkùnrin fẹ́ mi.
Rárá, no, mi fẹ́. Eléyìí tí mo fẹ́ bí ìṣe mẹ́ta, ọkùnrin mẹ́ta ni màá fi bí. And mo wá ní surprise kan.
Kí ni ẹ?
By next month, èmi, ọmọ inú mi àti wọ́ and travel out.
Out of this country?
Yes.
Ìgbà wo ló ti ń ro yìí tẹ́lẹ̀?
Mo tí ń rò tipẹ́, but mo fẹ́ fi ṣe surprise fún ẹ ni.
Ah, oh, it's indeed a surprise. Okay, èmi náà dẹ̀ ní surprise kan fún ẹ.
Okay. Gist me now.
No, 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 no.
Yeah.
Tá bá délé. Tá bá délé, màá wá fún ẹ. Tá bá ti délé, màá wá fún ẹ ní surprise.
Mo lè fẹ́ kó jẹ́wọ́ fún mi.
Bí mi, máa jẹ́wọ́ fún ẹ.
Lóòótọ́ ní bọ́ọ̀lù mi àti ẹ̀ o, òǹkàlùkù ní yàrá ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. But ó dẹ̀ mọ̀ pa close gan. But mi fẹ́ kó parọ́ fún mi, ọ̀rọ̀ tí mo fẹ́ bi ẹ́. Promise me.
Promise, máa jẹ́wọ́.
Fine. Kí ló wà láàrin wa àti ìyá kejì?
Ìyá kejì? Ìyá kejì wo ń bẹ̀?
Ṣé ìyá kejì pé méjì nínú ilé ni? Ìyá kejì, ìyàwó bàbá kejì.
Kí náà ló wà láàrin wa náà?
Nǹkan táwọn oníbọn sọ káàkiri ni pé ẹ̀ ń fẹ́ra yín.
Dúró ṣé wa? Kí ló fẹ́ fà yẹn? Dúró, kí ló fẹ́ bá yẹn wá?
Kí ni túmọ̀ nǹkan tó fi ń lọ mi? Èmi sí àkejì ẹni tó ti bímọ.
Ó dẹ̀ ní sùúrù náà. Ah, ah.
Wo nǹkan tó tẹ̀ bá mi sọ mi tẹ̀ fẹ́ gbọ́. Ah, ok, torí pé mi àti ẹ ti close àbí o ti lọ opportunity àti wá nínú ilé mi ló ṣe wá ń bí mi ní irú question yìí. Irú ìtumọ̀ wo nìyẹn náà? Ẹ́ ah, ṣé wà.
Tó bá dẹ̀ pè mí, wà ní pé mi ní píkọ́ ẹ̀ mọ́.
Kí ni ìtumọ̀ nǹkan tó tẹ̀ wá bí mi?
Báwo dẹ̀ ni ṣàkáǹtì yẹn balance?
Ó balance ma.
Ẹ dákun, ẹ jọ̀ọ́, bá ẹ ní jẹ gbèsè o.
Yes ma. Ẹ mọ́mì, máà tó ń bá wa ṣe fridge yẹn kò tí ì wá ṣe o.
Kò ì wá láti ìjẹta tí mo ti pè é.
Kò ì wá, even àná tí wọ́n múná dé tí mo kó mineral sí, mineral yìí ò tí ì tutù rárá.
Dàárọ̀ yìí kò tutù. Ok, ó fẹ́ tẹ́ ni, ìṣẹ́jú kan péré ló kù fún tó máa fi tẹ́. Hello. Kí ló tẹ̀ ń ṣe báyìí? Ẹ ṣáà pé kí ni a fi ń tajà ni. Ah, mi ò like ẹ o. Kí lẹ sọ? Kẹyà má pẹ́ ni o, ṣe ti gbọ́. Ọ̀rẹ́ mi. Báwo ni ọ̀rẹ́ mi?
Mo wà o.
Ah, oh bad o. Ah, ah.
Ìwọ náà bad. Ah, kí ló ṣẹlẹ̀?
Kí ni?
O ì tí complete.
Lọ́nà wo?
Gèlè ẹ̀ ń kọ́.
Ẹ wo mi mo kún mu dání but mi kàn feel like n wé ni because ooru tó wà ní sí ó ti pọ̀ jù, mi ì lè stand there. Jẹ́ ìwà báyìí, I'm okay like this.
Má gbé yẹn wá o. Ah, party tá à ń lọ kò ń ṣe party gbẹ́gbẹ́, party tó yẹ pé big party táwọn jẹ́ pé àwọn babaláyé máa wá bẹ̀ ní láti wé gèlè o, ní láti lọ wé ní ooru kẹ̀.
Ah, ah. Ṣé tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀, kí ló wá ń pọ́n tó tẹ̀ yìí?
Ah, tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ ni o.
Ó bàjẹ́ lè tó ń gbà yẹn, mi gan wà nílé.
Mo lọ́ọ́ fi yẹn sí tẹ́lẹ̀. Ṣé kí àwọn má pẹ́ o, ò ní wé gèlè kẹ̀. Wé ó yá kọ́ lè mọ̀ pé ẹ.
Bàjẹ́ lè tó. Dání torí òun yẹn ni mo kàn ṣe rò pé mi ò lè ní ìdẹ. Ooru tó wà ní yẹn ti pọ̀ jù. Sábà wo bí ṣe ń yá yẹn o.
Ẹ jẹ́ á sọ pé sallallahu alaihi wasallam. Ẹ gbogbo ètò tá a ti ń bá bọ̀ látàárọ̀.
Wọ́n ní gbogbo ìtàn ní bábọ̀ látàárọ̀.
Ètò kan nísìn.
Ìtọ́kàn ní ìsìn.
Owó àlùbáríkà la fẹ́ gbà.
Wọ́n lówó àlùbáríkà lọ́kàn Wọ́n tá a bá gbowó àlùbáríkà tán.
Tá a bá ti gbowó àlùbáríkà tán. A máa bẹ́tò yòókù bọ̀.
Wọ́n láwọn bẹ́tò yòókù
Ká máa wá mówó wá, ká máa pé àlùbáríkà lára ló ń gbé. Àlùbáríkà lára ló ń gbé. Má gbà tara mi fọ́mọ́là kejì. Àlùbáríkà lára ló ń gbé. Mọ́mú àlùbáríkà lára ló ń gbé. Àlùbáríkà lára ló ń gbé. Má gbà tara mi fọ́mọ́là kejì. Àlùbáríkà lára ló má gbà tara mi fọ́mẹ́lòmíràn. Àlùbáríkà lára ló. Bá a ti ń tọrọ àlùbáríkà ni.
Wọ́n ní bá ṣe tọrọ àlùbáríkà ni.
Ọlọ́run fún gbogbo alálùbáríkà.
Ọlọ́run fún gbogbo alálùbáríkà.
Naam, naam.
Ṣe rí owó eléyìí, ẹ bá ń fi tọrọ. Bí bàbá ọmọdé ìbò ṣe gbọ́rọ̀ sí mi lẹ́nu, Ọlọ́run ó jẹ́ kọ́ ọmọ náà gbọ́rọ̀ sóun náà lẹ́nu. Ṣe wá rélé, ẹ bá ń fi tọrọ àlùbáríkà tọ́lọ́run fi sí ara Muhammad, kọ́lọ́run bá ń jogún ẹ̀ fọmọ tuntun tá a ẹsẹ̀ bí.
Ọlọ́run yóò rí bẹ́ẹ̀. Àdúrà náà tún gbogbo ẹjẹ́ àsọ pé ámínà. Ámínà. Wọ́n lè ṣe ọlọ́mọṣà yóò rí bẹ́ẹ̀. Ẹ rí wípé alákọ̀wé ni àáfàá tó tẹ̀lé wa wá sóde. Nínú àwọn àlùfáà, alákọ̀wé ń bẹnu wọn. Ṣe nínú àwọn alákọ̀wé tẹ̀ sí ń wo gangan náà, ẹ̀yin mọ̀ pé àáfàá ń bẹnu wọn. Ìlọ́fà tó fi jẹ́ wípé àwọn òde fìlà wá sóde. A gbé okọ̀ ọmọ jáde nísìnyí.
Wọ́n lágbo ọmọ jáde nísìnyí.
Gbogbo ẹgbẹ́ Allahu Akbar.
Allahu Akbar.
Ana masati dára kama dára misali wasali sumasa na ya tasafta bi ayabina. Èyí tó kẹ̀ nísìnyí.
Wọ́n lè tọ́ka nísìnyí.
Àbá wa sí a mọ̀ pé ó kọ ọmọ.
Náà. Wọ́n lá máa kókó ọmọ.
A máa fowó gbé jáde.
Wọ́n lá fowó gbé jáde.
Ẹ àmọ́ á pè fún wa.
Wọ́n lá pè fún wa.
Ó kọ ọmọ tí wòye há.
Wọ́n ló kọ ọmọ tí wòye há.
Ẹ máa pè tẹ̀lé wa.
Wọ́n lẹ́ máa pè tẹ̀lé wa.
Ó kọ ọmọ máa jẹ́ Abdul Maliki.
Wọ́n ló kọ ọmọ ọmọ jẹ́ Abdul Maliki.
Ẹ̀yin náà ìwúlẹ̀ kí n gbọ́.
Abdul Maliki.
Ọ̀làríwájú.
Ọlárẹ̀wájú.
Ayọ̀ mi pọ̀ sí.
Ayọ̀ mi pọ̀ sí.
Ọmọ Usmanu Adékúnlé.
Ọmọ Usmanu Adékúnlé.
Ẹ̀kọ́ lọ́jọ́ lálùbáríkà. Ẹ̀kọ́ lọ́jọ́ lálùbáríkà. Àtúntò pẹ̀lẹ́ kejì.
Wọ́n láti pẹ̀lẹ́ kejì.
Ó kọ́ ọmọ wa yìí.
Ó kọ́ ọmọ wa yìí.
Ó jẹ́ Abdul Maliki.
Abdul Maliki.
Ọlárẹ̀wájú.
Ọlárẹ̀wájú.
Ọlá mi pọ̀ sí.
Ọlá mi pọ̀ sí.
Ọmọ Usmanu.
Ọmọ Usmanu.
Adékúnlé.
Adékúnlé.
Ẹbí Allahu Akbar.
Ẹgbẹ́ ọkọ̀ mi lẹ́ẹ̀kan sí.
Ọlọ́wọ́ gbàdúrà gbogbo wa.
Ọlọ́wọ́ gbàdúrà gbogbo wa.
Gbogbo tá a fẹ́ lọ́wọ́ ó sì ṣe. Gbogbo wa ẹjẹ́ àtẹ́wọ́ ká ṣàdúrà.
Ẹjẹ́ àtẹ́wọ́ àdúrà.
Ẹjẹ́ àtẹ́wọ́ ká ṣàdúrà. Bàbá ọlọ́mọ ọlọ́wọ́ bá tọ́jú ọmọ. Ìyá ọlọ́mọ ọlọ́wọ́ bá wọ ọmọ.
Ok, nígbà tó ní kí n máa lọ tí mo lọ fẹ́ kí n lọ. Mo ní mo lọ fẹ́ kí n lọ, mi ì ní lọ o, mi ì ní lọ. Ah, máa bá bẹ̀yẹn jẹ́. Mi ì jẹ́ kíkọ́ ọmọ yẹn ṣe é ṣe, Ọlọ́run ọba ń gbọ́. Èmi tí mo sọ bẹ́ẹ̀.
Wá wá ná.
Ṣé wọ́n ní kí mo fẹ́ ṣe ni? Màá ba bẹ̀ jẹ́. Sínú ọmọ yẹn, ikọ́ ọmọ yẹn kò ní ṣe é ṣe sẹ́ẹ̀.
Jọ̀ọ́ torí Ọlọ́run.
Mo ní kò ní ṣe é ṣe ní kí n jọ.
Máa gbọ́, bí ìsìn tó bá lọ sí tó lọ dábẹ̀ yẹn rú. Àwọn tó wà ń bẹ̀ yẹn wọn ò mọ nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n máa wòyàn bíi pé èèyàn ò jẹ́ nǹkan kan ni.
Ìyẹn náà fi máa mọ tó ṣẹlẹ̀. Tí má padà débẹ̀ sí, wọ́n á mọ tó ń ṣẹlẹ̀. Wọ́n á mọ nǹkan tó ń ṣẹlẹ̀ for real.
Mi ṣáà lè mọ̀ pọ́kọ ẹ ló ń ṣe némì ìsìn kí n tún invite ẹ, ṣe bí òun tó invite mi láfẹ́ lọ bá ń bẹ̀ yẹn. Má bínú, ó jọ, má bínú, jẹ́ ká máa lọ lé.
Ṣọ́ lè fi rẹ̀, ṣọ́ lè fi tẹ̀ ẹ́ kó gbà.
Ọ̀rẹ́, mo understand.
Mo ní ṣọ́ lè ṣe fẹ́ kó gbà.
Má bínú, má bínú.
Mi ò ní gbà.
Jọ.
Mi ò ní gbà ni mo sọ.
Jọ, ọ̀rẹ́, jọ. Jọ, ó sì bọ̀ abẹ́ ń lé.
Bàbá mi lé.
Ó máa abẹ́ ń lé.
Bí ayé bá fẹ́ fún àlùbáríkà dọ́mọ yìí mọ̀, kò ní tú táyà tìrímù tìrímù. Ọmọ yóò ní fo three story. Ẹgbẹ́ mi yóò ní fo three story. Ẹgbẹ́ mi yóò ní tú táyà tìrímù tìrímù. Bismillahir Rahmanir Rahim. Allahumma anta amartana bi du'aika wa wa'adtana bi ijabatika wa qad da'awna kama amartana wa ajibna kama wa'adtana ya zal jalali wal ikrami la hawla
wala quwwata.
Ọ̀rẹ́.
Báwo ni?
Kí ló dé, kí ló fàrònú? Mo wọlé lẹ́sìn, mo béèrè ẹ, wọ́n lọ wà lẹ́ńkùlé. Mo wẹ̀ lẹ́ńkùlé, mi ò rí ẹ, mo wá wọnú compound káàkiri, mo fi rí ẹ ń bí báyìí.
Ṣọ́rọ̀ mi ò tó rònú. Ìwọ náà wo nǹkan tí Kúnlé ṣe fún mi. Ah, Kúnlé ó ṣe ń tó dùn mí o. Ó ṣe ń tó dùn mí. Òun ni mi ò tiẹ̀ expect ẹ̀ sí rárá pé ó lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn fún mi. Tí n bá ro ẹ̀ṣẹ̀ ni o. Tí mi ò bá ro ẹ̀ṣẹ̀ ni. Ah, Dékúnlé ó ṣe ohun tó dùn mí. Tí ò bá dẹ̀ ṣe nǹkan mímọ́ láyé, eléyìí tó ṣe yìí, ó dùn mí.
Ṣé ọ̀rọ̀ ọkùnrin ló wá mú ní ìbádà tó tó yẹn? Kò lè tó yẹn, Ọlọ́run ti bá ẹ ṣe oníṣẹ́ lọ́wọ́. Ó dẹ̀ lọ́mọ. Ó yá fọmọ ẹ mọ́ra kó tọ́jú ọmọ ẹ, ọmọ ẹni lọ́kọ ẹ ní o. Àti pé tọkùnrin bá kọ̀yàn, ọkọ lèèyàn ń fẹ́. Ìyẹn ló wá ronú lé lórí.
Mo ti mọ̀, mo gbọ́ nǹkan tó sọ, bọ́ ah, kò ṣeé má rò, kò ṣeé má rò. Ṣé wọn pé irú ọkùnrin bẹ́ẹ̀ lè pààyàn tó fi fẹ́yàwó kò sọ fún mi, tó fi lóyún débi pé ó ń lóyún yẹn, ó ń bí ọmọ, wọ́n tún ń ṣe nẹ́mì, mi ò gbọ́. Ah, irú ẹ̀ máa ń ṣẹlẹ̀ náà. Tó yẹ pé tọkùnrin bá tiẹ̀ jẹ́ pé ká tiẹ̀ ní pé ó bẹ̀rù ìyàwó ẹ̀ ni ò jẹ́ kó sọ fún un. Tó bá bímọ, ó yẹ kó tẹ̀lé sọ pé mo ti ṣàṣe má ṣe o, a dẹ̀ ti bímọ nìyẹn o. Kò sọ. Tí mo tún fi wá fojú mi rí, tí mi ò mọ̀ pé bí némi ọkọ mi ni mò ń lọ. Imagine, imagine, ìwọ náà wò náà. Ah, tẹ́yìn ò bá kú gan-an, Ọlọ́run níyàn lónìí. Ó ṣe ń tó dùn mí o, mi ò dẹ̀ lè forgive ẹ̀ láéláé. Ah.
Wo túra ká, jẹ́ ká wọnú ilé lọ. Ó ti tó, jẹ́ ká wọlé lọ. Jẹ́ ká wọlé.
Ikú lọkùnrin o.
Mo mọ̀.
Ikú ni àwọn ọkùnrin.
Báwo ló ṣe máa ń ṣe nǹkan tiẹ̀ báyìí? Kí ló ṣe ẹ́ tó pẹ́?
Nípa pẹ́ láyé ni.
Kó bá lè pẹ́ láyé.
Ó yẹ kó yé ẹ.
Ló ṣe lásìkò
Ọ̀rọ̀ pé mi lè ṣe kí n má gbọ́ ní ìsago 9 kí tó kúrò nílé. Ó ṣe pàtàkì. Ìwé táwọn Boko Haram fi ń operate nílùú sí, ọ̀rẹ́, ó bad.
Boko Haram.
Ó lágbára o. O wọ́n ti fẹ́ da ìlú ìrú. Kọ́ ló ń ṣàánú wa ni.
Boko Haram.
Yes.
Ah!
Boko Haram, mo bẹ̀rù wọn bàjẹ́, Ọlọ́run má jà kó wọn lọ́nà. Boko Haram, wọ́n burú bàjẹ́, ah, wọ́n burú jà para lọ. Èṣù ni Boko Haram, ah, Ọlọ́run má jà kó wọn o. Ah, èèyàn burúkú Boko Haram.
Ìwà tiẹ̀ gan burú ju ti Boko Haram lọ. Ó wá ń sọ̀rọ̀ Boko Haram. Ah ah, níwọ ìwọ tí mo fẹ́ràn bí ojú, ó wá dá ọgbẹ́ ọkàn sára ọmọ mi. Ah, ìwọ ọmọ pé ọkàn tó bá ti gbọgbẹ́ ó ti kú, bó o bá sì ti pa mí lọ́mọ ó ti pè mí náà nù. Àwọn òrojọ́ o, mi ò ro ẹjọ́ kankan, àlọ́ ti lọ, àbọ̀ ń bọ̀, ṣùgbọ́n ó kò ń tiẹ̀ wájú, bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Ọ̀rẹ́, gbogbo nǹkan tí mọ́mí ń sọ látàárọ̀ yẹn kò sí ètò mú fún mi bẹ́ẹ̀ o, kò sí ètò fi parí ẹ̀ yẹn. Wọ́n ní wàá kó tiẹ̀ wájú bá bá èpè mọ́ nìyẹn. Ah, beautiful èpè.
Báwo ni? Kí ló dé o ṣe wá pẹ́ bẹ́ẹ̀ yẹn?
Ẹ̀wọ̀n yìí náà ṣàmọ̀ pé 1,200 la máa ra mineral tẹ́lẹ̀, nísìnyí ó ti di 1,250.
Ah ah, 1,250 kẹ̀.
Ẹ wò, torí ẹ̀ náà ni mo ṣe ní kí n gbé kan wá náà kí n wá sọ fún yín.
Ìyẹn náà dá òkè. Ó yá, gbé wọlé kó lọ máa tò sínú freezer. Tóbi.
Má.
Tóbi lọ́ba.
Má, mò ń bọ̀ mà.
Bọ́ síbí, bọ́ sí jàre, kí ló ń bọ̀? Ah ah, ó tiẹ̀ lè rán mi létí látàárọ̀. Ṣé o mọ̀ pásìkò tó yẹ kó lọ káwọn ọmọ yẹn school ti tó ni?
Ah, mo ti gbàgbé.
Ó gbàgbé, ó gbàgbé odidi àwọn ọmọ. Àwọn ọmọ ọlọ́wọ́n ti máa dó sẹ́nu géètì school wọn látàárọ̀ ǹsìn. Gbàjáre. Má pẹ́ o.
Ó dàbọ̀.
Báwo ni?
Ẹ wò dádì, ẹ wò ìgbà tá a tètè rí báyìí, àwọn náà wà sí ìtura tó gbé wa wá.
Ẹ ṣeun sà.
Ẹ pẹ̀lẹ́ madam, Ẹ ra ẹ jàre.
Ẹ ṣeun sà. Ẹ ṣé, mo dúpẹ́ o. Àwọn ọmọ tó náà rán láàánú. Ẹ ṣeun sà. Ẹ ṣeun
Ẹ gbà mo ṣáà rí wọn lẹ́gbẹ̀ẹ́ tí mo wá wò pé àwọn ọmọ kékeré by this time of the day wọ́n ní pé àti délé mo ní ẹ má wọ̀rì màá ṣáà gbé yín débi tẹ́ bá ń lọ. Ẹ pẹ̀lẹ́ mà, ẹ kú tọ́jú wọn, Ọlọ́run á bá wò wọ́n.
Àmín sà. Ẹ dà sà.
Àgbà. Sá. Kí ló ń ṣe? Kó o tú ọ̀pá jáde látàárọ̀ ló dogun fún ẹ. Kò burú.
Náà ní í ṣe.
Ń ló ń tú. Ẹ̀ ń gbọ́ bá fọdún 3 pilẹ̀ wèrè àmọ́jọ́ tó máa jájà. Àgbà. Ó yá, jáde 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 jáde, jẹ́ wá tún nǹkan mi. Ó sòsì bí ẹra ṣẹ́ wo ó iṣẹ́ yóò gba kéèyàn mọ́jà fáfá o, bí bẹ́ẹ̀ kọ́ kó lọ wá mi ṣe ni ọgbọ́n bá wọn. Àgbà.
Sá.
Àgbà.
Sá.
Lọ mú 24 spanner wá fún mi. 24 spanner. Hello, olóyè. Yes sir. Ah, ẹ wo, ẹ fún mi 30 minutes nígbà yẹn. Ah, Mo ń iṣẹ́ kan lọ́wọ́ ní ọ̀dọ̀ wa ni tó ṣe kókó gan. Ah, ibo lẹ wà? Kíá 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 kíá. Ah, ẹ mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀ sà. Ẹ mò ń bọ̀, ẹ mò ń bọ̀. Àgbà.
Ok, má pẹ́ o. Àgbà. Àgbà.
Sáà.
Ah, ọ̀ya wèrè ni sọ àgbà tí mo gbé ọ ni. Ọṣẹ tí mo fi fọ abẹ́ ẹ́ńjìn lánàá kù, ta ló mú?
Ta ló wà léwẹ̀? Ta ló wà léwẹ̀? Ẹ̀hẹ́, mo mọ̀ pé ìméjì lẹ́wà ń bẹ́ o, ìyá kejì àti bọ̀dá Ayọ̀. Ẹ̀yin méjì wá kóra yín wọlé. Ẹ̀yin tó pé ṣe ni mò ń yọ́ tẹ̀lé yín bọ̀ bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ wá sọ̀rọ̀, ẹ jẹ́ sọ̀rọ̀ ńsìn. Ẹ tí mẹ̀yìn tá jẹ́ ọ̀nà ẹ̀yin méjèèjì. Ìyẹn ìyàwó ẹ̀gbọ́n tèmi, ìyá kejì ìyàwó ẹ̀gbọ́n tèmi, ìyẹn Ayọ̀, bọ̀dá Ayọ̀ kìtì ẹni Ayọ̀ olórí burúkú kan bá sì béèrè owó lọ́wọ́ wèrè ẹ̀, á ní òsì òwá mú ìyàwó ẹ̀gbọ́n tèmi wọlé wẹ̀ òun jì. Ẹ̀yin méjì máa fi yín lára balẹ̀, ẹ jẹ́ ń lọ́sìn petrol mò ń lọ wá, màá dẹ̀ wá ṣàmúdẹ̀ má sọ pé mo sọ ẹ̀yin méjì mọ́ níbi tẹ̀wá yẹn. Ẹ dúró dè mí, mò ń bọ̀. Ẹ̀yin olórí burúkú gbogbo, mò ń bọ̀ wá báyìí, ẹ̀ tí ní ọkàn.
Dé, ẹ pẹ̀lẹ́, ṣàlàáfíà ni. Ìyá mi, kí ló ṣẹlẹ̀?
Àwọn Yorùbá bọ̀, wọ́n ní àròkàn ló máa ń fẹkún àsundà. Ṣebí lọ́jọ́.
Orúkọ ọmọ wa yìí.
Orúkọ ọmọ wa yìí.
Ó jẹ́ Abdul Maliki.
Abdul Maliki.
Ọlárẹ̀wájú.
Ọlárẹ̀wájú.
Ọlá mi pọ̀ sí.
Ọlá mi pọ̀ sí.
Ọmọ Usmanu.
Ọmọ Usmanu.
Adékúnlé.
Adékúnlé.
Ẹgbẹ́ Allahu Akbar.
Allahu Akbar. Ẹgbẹ́ ọkọ mi lẹ́ẹ̀kan sí.
Ọlọ́wọ́ gbàdúrà gbogbo wa.
Ọlọ́wọ́ gbàdúrà gbogbo wa.
Gbogbo tá a fẹ́ lọ́wọ́ ó sì ṣe. Gbogbo wa ẹja tẹ́wọ́ ká ṣàdúrà.
Wọ́n ní ẹja tẹ́wọ́ àdúrà.
Ẹja tẹ́wọ́ ká ṣàdúrà.
Wọ́n ní ẹja tẹ́wọ́ àdúrà.
Bàbá ọlọ́mọ ọlọ́wọ́ bá tọ́ ẹ.
Ó tó bẹ́ẹ̀ ló ti tó yẹ kó dùn yàn, especially ọkùnrin tí yóò bá ronú irú nǹkan bẹ́ẹ̀ sí. Ah, sorry, ẹ pẹ̀lẹ́. But màmá Dùnú, èmi ò bá ní kẹ́ ẹ má rojú o. Ṣé ẹ rí ilé ayé tá a wà yìí, ó kéré gan o, ó kéré gan. And ẹ wo hypertension tẹ́ ń wò yẹn, kò kí ń lọ o. The best bet fún èèyàn láyé ni kó má ní. Téèyàn bá ti lé ní báyìí, ó máa manage ẹ̀ dọ́jọ́ kú ni.
Chief, ẹ ní kí n má rò, mi ì lè má rò. Ṣé ẹ rí ọkùnrin tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, mi ì ever rò láyé mi bóyá ó tiẹ̀ ní any other woman lẹ́yìn mi, because tẹ́ bá rí bá ṣe máa ń ṣe, ah, ọkùnrin máa nìka o.
Ẹ ń sọ̀rọ̀ bí obìnrin though. Anyway, obìnrin tẹ́ jẹ́ ló jẹ́ kẹ́ máa sọ bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé ọkùnrin ò ṣe predict, àbáwá kọ́ ni. Ah, ọkùnrin, ọkùnrin, ṣé rí ilé ayé, ọkùnrin bọkùnrin jẹ́ ni, because agbègbè ọkùnrin jọrú èmi ni. Èmi tí n bá sọ fún yẹn pé good morning, tí yẹn bá dé ta rí pé àárọ̀ la wà, but ọkùnrin mélòó lẹ fẹ́ rí tó lè dàbí irú èmi yìí? Àjọra wà, because mi mọ bọ́lọ̀ tí ẹ̀ ṣe dá mi, ó máa ń fọ́ ní ìsinmi gan, torí ọkàn mi báyìí ó máa ń gbóná ní tí bá ń parọ́. So mi ò lè parọ́ rárá. Mo máa ń wò pé bí nǹkan bá ṣe rí ni kí n sọ, but ọkùnrin wọn ò rí bẹ́ẹ̀. Tó bá yẹ pé ẹ̀yà mi wà tó yẹ kọ́ lọ́n dá mi sí níbẹ̀ ló yẹ kí n force, torí obìnrin náà tó létè wá pé wá tún rí páàtì yẹn míì tí ò ní jọkùnrin, tí ò ní jọbìnrin, níbẹ̀ ló yẹ kọ́ lọ́n dá mi sí. But anyway, ẹ má rò náà ni mo máa sọ fún yẹn, ẹ má rò, ẹ má rò, ẹ gbé kúrò lọ́kàn. Ṣé ẹ bẹ́ẹ̀ ṣe ń rò yẹn, pàǹtí ẹ̀jẹ̀ tó ń kúrò lára yín, tẹ́ ẹ bá jẹ́ ó pẹ́ jù, ó lè pé drum kan. So ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ṣe gbọ́.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé gan, mo ti gbọ́ nǹkan tẹ́ sọ.
Ẹ wò, ẹ rẹ́rìn, ẹ rẹ́rìn.
Ẹ ṣé sà.
Ẹ̀rín tẹ́ ẹ̀rín, ẹ̀rín tẹ́ program lélẹ̀, ẹ̀rín kọ̀ǹpútà lẹ́rìn, ẹ rẹ́rìn láti inú wá.
Ah, ó dénú mi, chief, kò rí bẹ́ẹ̀. Ó ti tán, ṣé bẹ́ẹ̀ ti ní kí n gbàgbé ẹ̀?
Nígbà tí ó ti tán. Ẹ wò, ẹ ìdùnnú lọ kẹ́ntì ẹ̀fà mi, mo ní kí n yà wo ìdùnnú kọ́.
Ó ti lọ lé. Èmi ni mo ní kán máa nìṣó lé, kémi náà kàn tajà díẹ̀ kí n máa lọ lé ni. Màá jíṣẹ́ yín fún pẹ́ wá. Ẹ ṣeun sà.
Ah! Ojú mi rí tó, àṣé ìrírí náà máa ń pè lágbà. Ah, ọmọ, jẹ́ kí n explain fún ẹ bó ṣe jẹ́. Sórí ìgbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, tí àbúrò bàbá kejì pariwo síta, wo àmọ́ bí tí ẹnì kankan wá gbà lọ, wo lẹ́yìn 2 hours mo kàn gbọ́ kọ́ ni. Nígbà tí màá pick call, wọ́n kàn ní ẹ kí n wá gbaṣẹ́ tí mo ti ń retí tẹ́lẹ̀ o. Ọmọ ọba tí máa débẹ̀, ìyá kejì ti rojọ́. Ah, ẹ̀rù bà mí. Èmi náà ní ìdá ti parọ́ mọ́ bí mo ṣe sòótọ́ nìyẹn. Ọlọ́run ló ní kí n mọ̀yàn, Ọlọ́run ló ní kí n mọ̀ ọ̀gá kan bẹ́ẹ̀ o. Ìyẹn ló wá ń bá mi sọ̀rọ̀ pé kí n má ṣe bẹ́ẹ̀ mọ́. Ah, ọmọ, mo ti kọ́gbọ́n. Mo fẹ́ bá anybody sọ̀rọ̀, ìsídà ìyàwó ilé o àbí ẹni tó ń gbénu ilé yìí, èmi àti wọn ti dodi o. Tí wọ́n bá kí mi káàárọ̀, mi ṣe máa mi ní dáhùn.
Àtẹni tó ti marry, àtẹni tí ò ti marry.
Àmì ní dáhùn. Ah, wàhálà ni.
Ok o, nǹkan tó ń try àti sọ fún mi sí ni pé òun ta sí èmi náà pé ó fẹ́ rí mi, kí n kò fẹ́ bá mi náà sọ̀rọ̀ mọ́.
Ah, àti wọ́n ó máa fẹ́ tiẹ̀ o, ó jọra wọn o.
Kí ló jọ bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀? Tó ṣáà mọ̀ ọkọ mi, ọ̀rẹ́ ẹ̀ ṣáà lọ́kọ mi, so kò yẹ kó sọ yín náà. Ìgbà tí mo dẹ̀ ń bẹ́ẹ̀ sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, òun fárígá, òun fárígá. Ṣé mo ti wá síbí rí?
Tí mo wá bẹ́ẹ̀ sọ̀rọ̀, ó dẹ̀ ló ò gbọ́ sí mi lẹ́nu, ń parọ́ fún mi ńgbà yẹn.
Mo ní ká ló tẹ̀lé débẹ̀ ò bá mọ̀. Ogún ṣe wà, mo tún ní kí pàdé lọ́fíìsì àwọn lọ́la mi mọ̀ tó fẹ́ ṣe kí wọ́n tètè lọ́mú mi lẹ̀.
Wọ́n lọ náà ni, bọ̀ nǹkan tó sọ lẹ́ẹ̀kan yẹn dùn mí.
Nínú ọ̀tẹ́ yìí náà sọ sílẹ̀ sí báyìí, ó fi hàn yí pé ọpọlọ orí ó pé dáadáa. Àmọ́ àwọn Yorùbá bọ̀, wọ́n ní ìrínisí nìṣe ní lọ́jọ́. Ẹ̀yin náà wo bó ṣe múra, bá ṣe rìn là ń kó ni. Ẹ̀yin náà wò ó. Meanwhile, àwọn ẹgbẹ́ mẹkáníìkì yín wọ́n ṣe prom fún yín tọ́ni kẹ́ máa wọ̀ táyà fẹ́ jáde. Ẹ kọ ẹ wọ̀. Bí mo ṣe wà yìí, bóyá ẹ believe, mo ní àwọn ọ̀rẹ́ mẹkáníìkì lóríṣiríṣi. Tẹ́ bá dé Ìbàdàn, mo ní ọ̀rẹ́ kan, Sulaimon Ọ̀dẹ́bùnmi, mẹkáníìkì ni. Tẹ́ bá rí, ẹ lè believe láéláé pé mẹkáníìkì ni, nítorí pé always neat ni. Likewise, tẹ́ bá dẹ́kọ̀, ẹ rí múrí. In fact, ẹ ní believe pé mẹkáníìkì ló ń ṣe. But ẹ̀yin náà wo ẹ̀yin, kọ́ ló ń ṣàánú yín ni. One, ẹ ní ID card lọ́wọ́, ẹ ní nǹkan kan lọ́wọ́ láti fi sọ pé bóyá iṣẹ́ báyìí lẹ́yìn ṣe.
Ṣé ẹ tiẹ̀ rí ọ̀gá, ọ̀rọ̀ yẹn bá má dọ̀dọ̀ yín o, but bí a ṣe ń bí léèrè question báyìí, ṣe ló ń la gidi. Mi ò wá máa gidi tó wá ń lò ìwọ tó múra báyìí, ṣé kò dọ̀tí wèrè báyìí?
Ọ̀gá, ẹ má bínú, ẹjọ́ mi kọ́. Mo ń sọ fún wọn pé pàjáwìrì ni mo kúrò ní workshop, pàjáwìrì ni mo kúrò ní workshop. No addressing, no approaching. Wọ́n kàn gbé mi gbìyà, wọ́n dẹ̀ ń tì mí lọ́pọ̀pọ̀n lọ, wọ́n dẹ̀ ń tì mí lọ́pọ̀pọ̀n. Mo ń pariwo fún wọn, "Mẹ́kò mechanic, mẹ́kò mechanic, mẹ́kò mechanic ni mí." Wọ́n ò dá mi lóhùn. Ah, wọ́n fìyà jẹ mí ni now.
Mẹ́kò mechanic, mẹ́kò mechanic, ṣé ọjọ́ ti wèrè? At the same time, wọ́n ló ń jẹ búrẹ́dì lájẹrin báyìí.
Ẹ má bínú jàre, n tó fà yẹn ni pé ibi tí mo ti ń ṣiṣẹ́ lọ́wọ́ náà ti pè mí. Èèyàn dáadáa dẹ̀ lẹ́ni tó pè mí yẹn, so mi ò ní chance láti lè sọ pé bóyá kí n ẹ má bínú.
Ẹ fọ́ ní gan, ẹ̀ ń tẹnu mọ́ pé wọ́n embarrass yín, wọ́n embarrass yín. Ẹ̀yin fúnra yín gan, ẹ ti embarrass ara yín náà. Ẹ wo bẹ́ ṣe wà, for God's sake, bẹ́ ṣe wà yìí, ẹ lọ sí ìlànà yín báyìí, kò possible. Àbí kọ́ pọ̀ ọmọ yín, kọ́ pọ̀ ọmọ yín pé ọmọ wádìí ilé sọ fún dájú pé kó wá sí school o, àwọn fẹ́ rí o. Ṣé lè múra báyìí lọ sí school ọmọ yín? That is it. Ẹ má pariwo ẹ mò ń kánjú ni, mò ń kánjú ni, mò ń kánjú ni. Mo lè ń kánjú lọ. Ẹ wo, ẹ máa ṣọ́ra yín gan ni o. Tọ́lọ́ máa ń ṣọ́ ẹ náà, kéèyàn máa ṣọ́ra ẹ o. Bẹ́ẹ̀ ṣe wọ́n sìn ká náà kọ́ la mú yín. Ẹ ká fojú mi wò tẹ́pẹ́ àwọn agbófinró náà mú yín tó dá yín dópètò. Ọ̀gbẹ́ni o, ẹ dúró o, ta ni yín o? Níbo lẹ́ ń gbé o? Iṣẹ́ wo lẹ́ ń ṣe o? Ẹ ní ID card, ẹ ní kankan lọ́wọ́. Ń tẹ̀sán kí ẹ máa sọ náà. Àti pé ṣe rí iṣẹ́ tá à ń ṣe yìí, kò ń ṣe pé bí akẹ́dẹ́dẹ́ jókòjọ́ kan àwa rò pé ẹ kà máa ṣe irú iṣẹ́ yìí. Àwọn èèyàn kan wà tẹ́ pé orí wọn pé wọ́n ní làákàyè, àmọ́ wọ́n gbé ní òkùnkùn, wọ́n tàfà sínú mọ́lẹ̀, wọ́n á múra bí wèrè. Àlàyé kò àwọn ṣe wèrè, amòòkùnṣèkà ni wọ́n. Wọ́n ní nǹkan mìíràn abẹ́rẹ́ tó ń fi àwọn ìwà jìbìtì tó ń wù yẹn tó fi ń ṣe. Má tẹ̀yà múra bí wèrè tó ń lọ lẹ́yìn àárín títì tẹ́yìn ò mọ̀, tó kẹ̀dí kí ọmọlọ́mọ mọ́lẹ̀ gbì tó gbé sá lọ. Wọ́n á ní wèrè ní wèrè ní wèrè ní. Ìjọba tó wà ń ta ìsìn yìí kò fàyè gbarú ẹ o. Tá ti fẹ́ jáde lọ bí kankan anywhere, in fact pé nínú workshop yìí lọ ti fẹ́ jáde bọ́ síta, ẹ jọ, ẹ wo farọ, ẹ jọ, torí ti Ọlọ́run, torí èní kọ́ o, mo ti rí ojú yín báyìí nítorí ijọ́ mi. Ẹ àwọn tí ẹ kó pẹ̀lú wọn yẹn, bọ̀ làwọn yẹn wà?
Sir, gbogbo wọn wà ní waiting room, sir, but sir, Mr. Akínpẹ̀lú wà lọ́dọ̀ wọn.
Kò sí problem, ẹ lọ dá arákùnrin sílẹ̀ kó máa lọ, àmọ́ gbogbo àwọn tó kù yẹn, jẹ́ kí n rí wọn.
Ẹ ṣé ọ̀gá, ẹ wo ẹ̀yin ọkọ ọba, àdó ọba kò ní mọ̀nà ẹsẹ̀ yín.
Àti gbogbo wa náà.
Èmi lọkọ bá wa.
Ẹ máa ṣọ́ra yín ṣá.
Ẹ dúró, kí ló fi yàtọ̀ sí tá à ń sọ sí?
Kò yàtọ̀ rárá.
Ẹ wò, mo mọ̀ fẹ́ observe kankan. Ṣe rí report àwọn èèyàn wa ti pọ̀ lọ́fíìsì gan-an. Àwọn tí wọ́n ń ṣiṣẹ́, gbogbo wọn ni wọ́n mú report wọn sí ọ́fíìsì. Pàápàá jùlọ, wọ́n ní tá bá ti pín wọn sí ibi tó yẹ kán wà báyìí, ìmí inú wọn ẹjọ́ ló máa rò. Kódà àwọn míì á lọ jókòó, wọn ní ṣiṣẹ́. Ẹ mo dẹ̀ believe kò yẹ ká wá solution sáwọn nǹkan yẹn, because bàtà tá a fẹ́ gbaṣẹ́ bá a ti sọkọ́ nìyẹn.
Òótọ́ ni. Èmi náà ṣe ń rí àwọn information kékeré kan gbà bọ́, mi ò kọ́ bí ara sí bọ́ bó ṣe wáyé kí wáyé wọlé sọ fún mi nísìnyí, màá gbé ìgbésẹ̀ lórí ẹ̀, but tó máa ṣẹlẹ̀ pé má fún wọn lára tó ti yé.
Sweetheart, mo ní surprise. Àgbàyà ni ẹ́, ká nǹkan tí mo fún ẹ.
Yes. Má jẹ́ ọbẹ̀ lójijì. Doctor ti confirm. Ti wà 2 weeks pregnant.
Ah, Olúwa ò ṣe o, Olúwa ò ṣe. Ah, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ tiẹ̀ náà, my dear. Yes, tí o bá ṣe wọ́n tó encourage mi pé kí n fẹ́ ìyàwó mi, bó ni ilé ò bá ṣe ṣẹlẹ̀ sí life wa? Ah, àṣẹ ló ti tọ́ ni, orí ọmọ ló máa ń pọmọ wáyé. Ah, oh, I wish kó jọkùnrin làǹtìlanti.
Kí ló máa ń ṣèyàn ọmọ Ádámù tẹ́ẹ̀kì mọ oore ẹ́? Wo, ní tèmi ní tèmi o, èyí tó bá ti wọ Ọlọ́run ọba mi Àjídára, òun ni kò fi sí. Bó ṣọkùnrin déédéé, bó ṣobìnrin mo fara mọ́. Tọ́lọ́run bá wá fẹ́ gbé títóbi àti ṣe èrè, kó wá fi méjèèjì síbẹ̀, kó bá wa làjà.
Omi pé kó jẹ́ ìbejì.
Lágbára Ọlọ́run.
Ìgbà tó ìbílẹ̀ sọ̀rọ̀, ó bẹ̀rẹ̀ sí sọ pé kí ni máa ń ṣe àwọn ọmọ Ádámù náà wọ mẹ́fà méjì ni wọ́n ti request fún lẹ́ẹ̀kan náà, but èmi wish kọ́ méjèèjì ó tiẹ̀ jọkùnrin. Màìjà ṣe sọ kí ní kan fún ẹ. Bó ṣe ń jókòó mẹ́ẹ̀kó tó náà wé sí mi. Mi kà bí iwájú ẹ̀ mọ̀ kàn wò, wọ́n á rí ọmọkùnrin kan tí sàn ṣeré pa mi iwájú ẹ̀. Wọ́n á wò pé ah, àbójú mi ti ń ṣe machine ultrasound fún ara rẹ̀.
Jọ̀ọ́ má bínú, níbo mo ti rí ẹyẹ náà kí n tó fẹ́?
Ilé ayé rẹ̀ ni.
Yọ ṣọ́.
Dúdú. Tó bá débi wàá mẹ́ni tó ń pè ẹ́. Ẹ kì í ṣèyàn gidi rárá. Ṣé ẹ mọ ọdún tẹ́tí bá mi ṣe mọ́tò bọ̀ ni? Èmi wá jẹ́ kó yé pé kẹ́ ẹ máa bọ̀, ẹ wá wá títí tí lọ́pẹ́lọpẹ́ Ọlọ́run ló jẹ́ kí n kúrò níbi tí mo wà yẹn. Mo ti recommend mi fáwọn ọ̀rẹ́ mi wípé mechanic mi ó wà òkè, mo dẹ̀ ti pè wọ́n padà pé wọ́n ṣe èèyàn rárá because tójú mi rí njọ́ yẹn èmi mo mọ̀. So mi expect ní tẹ́ ṣe. In fact, tó ní meeting tí mò ń lọ, mo late meeting yẹn.
Chief, ẹ má bínú, kò ń ṣẹjọ́ mi. Ẹ wo, mo ra ìfẹsẹ̀ sí ni. Ẹ àfi kọ́ lọ́n mọ́ wẹ̀dá níran, kọ́ lọ́n gbà wá lọ́wọ́ amúni. Ẹ wo, bẹ́ẹ̀ ṣe pè mí jọ yẹn, kí á ní mo jẹ́ pé yín ó yẹ kẹ́ ẹ mọ̀. Mo kàn rí aṣọ kan lórí kan mẹ́rin ni mo fi kọ́rùn kí n dẹ̀ máa bọ̀ wá sọ́dọ̀ yín bí mo ṣe kó sọ́wọ́ àwọn, oh yes.
Oh yes.
Ẹ̀hẹ́n, èyí tẹ́ ẹ wíhun, mo ṣe kó sọ́wọ́ wọn nù. Mo dẹ̀ bẹ̀ wọ́n bẹ̀ wọ́n, mechanic ni mí, ẹ mò ń kánjú lọ bá customer ni, wọn ò gbà ó. Bí wọ́n ṣe kó mi mọ́ àwọn ọlọ́kọ̀ òkú nu àwọn wèrè, mo ṣàlàyé fún wọn títí títí, wọn ò gbọ́. Àfi kọ́ lọ́n mọ́ wò mí níran. Ẹ wo, wọ́n kàn fìyà jẹ mí ni.
Ṣe rí, ẹ̀yin lẹ́ ń ṣe mistake. Ó ń láti jẹ́ pé aṣọ tẹ́ ẹ wọ̀ ń jọ yẹn kò dáa ni, because oh yes náà wọ́n ń ṣe wèrè, gọ́ọ̀mẹ̀ntì ò ń ṣe wèrè. Tó ń bá rí yín tẹ́ ẹ wọ overall yín báyìí, tẹ́ ẹ wà òkè, wọn ò lè ṣe anything fún yín. Ṣẹ́yìn ò mọ̀ pé ẹni tí wèrè bá pa ìyá ẹ̀, tó bá rí mechanic tí ò wọ aṣọ gidi, ó máa hàn ọ́. Ah ah, ẹ̀yin náà wò òkè, ta ló fẹ́ rí yín bẹ́ẹ̀ ṣe múra yìí pé ẹ fẹ́ lọ ṣiṣẹ́ tó máa sá fún yín àbí tó máa mú yín? Bẹ́ẹ̀ ṣe múra ló cause ẹ̀ náà. Ẹ̀ dẹ̀ kí n ṣe báyìí tẹ́lẹ̀. Ah, mo ṣáà ti mọ̀ yín tipẹ́. Èmi rò pé bóyá ìmọ̀mọ́ ṣe tó wù yín ni.
Irọ́, irọ́, ẹ má bínú sà.
Kò sí problem. Ẹ wá bá mi ṣe sálísà yẹn, ó dà yẹn kó já.
Ẹ ṣì wà nílẹ̀. Ẹ dákun jàre ìyá mi, ẹ pẹ̀lẹ́, àlàáfíà ni. Ṣé orí bí ẹ ti fẹnu kóra yín ni mo ti ṣe wà?
Kí lẹ fẹ́ mọ̀ sí? Kò kàn yín.
Ń bẹ lára yín, ẹ sáà má jẹ́ ká late flight wa. Ṣé ẹ mọ time tá a máa gbéra?
Arántí, kò sí problem.
Ẹ dún, kí lẹ̀ ń sọ ná?
Kí n ti yín pẹ̀lú nǹkan tá à ń sọ.
Ṣé èrè pé ẹ fẹ́ gbàjọba?
Kí ni ìjọba tá ti gbà already? A ti park, ẹ wo, a ti arrange gbogbo ẹrù.
Ẹ irọ́ yín lẹ pa. Kò sí kú tẹ fẹ́ plan. Èmi náà ní representative láàrin yín, ẹ̀ mọ́ ni. Ń rè ń rè. Ọyẹ dákísì jọ́sẹ̀ kẹ́mi báyìí.
Irú style wo ni?
Ẹ supply kìsìn fún mi.
Mo ní irú style wo nìyẹn?
Style tó wù mí ni. Ẹ wò, mo bọ̀, mo fẹ́ sáré jáde. Wọ́n ti prepare alẹ́ ọtí máa dé sí airport straight. Ẹ gbọ́.
No problem.
Okay. All right.
Ẹ kú ìjókòó wa.
Tí n bá sọ fún ẹ pé nǹkan tí chief ń sọ ń sìn pé mo understand ẹ, irọ́ ni. Ah, ẹ jọ, ẹ wá ìyá ẹ láyé mi dáadáa, ẹ jẹ́ kó yé mi.
Jọ̀ọ́ má bínú, èwo lo understand ńbẹ̀? Tí pé Ọlọ́run ń fi àtàrà ìyàwó mi, ó fi dá mi lóhùn. Ó jẹ́ kí ọ̀lẹ ayọ̀, ó jẹ́ kó sọ náà wá méjèèjì. Chief wá jókòó títí ó rò pé kí ni kóun fi san oore Ọlọ́run o. Ó wá rò wípé àtèmi o àti ìyàwó mi o, kò sí kankan náà àwa méjèèjì tá a máa bímọ sí Nàìjíríà. Ó ní ká máa lọ sí ìlú òyìnbó, ká lọ bímọ síbẹ̀ níbi tá a ti máa gba ìtọ́jú tó péye. Kí ni ò yẹ ń bẹ̀?
Wo ọ̀rẹ́ mi, àfi kó máa bá mi dúpẹ́. Kó máa bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó sìn mí débi ayọ̀ mi. Ah, Ọlọ́run, mo dúpẹ́ o. Ṣé o dẹ̀ tún rí? Àti wípé kó tún máa bá mi dúpẹ́ lọ́wọ́ ìyáálé mi. Ah, torí wọ́n ṣèyàn gan. Bó ṣe wò wọ́n yẹn, àlàrí wọ́n ṣènìyàn.
Ẹ ṣé mà, ẹ kú tọ́jú wa.
Ọpẹ́ dà, àìdúpẹ́ ara ẹni. Ẹ ṣé, ó tiẹ̀ ń ṣe ìyàwó mi. Ìyàwó bí ọmọ ìyáálé àti di kankan náà.
Bí àbúrò yín.
Bẹ́ẹ̀ ni.
A jẹ́ pé ńgbà náà ẹ̀yin nìkan kọ́ lẹ máa lọ, àjọ máa dé airport ni. Àwọn láti bá yín.